Ǹlẹ́ ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ẹ kú dédé àsìkò yìí. Mo mọ̀ pé bí Olúwa ti ń bẹ dáadáa lẹ́wà. Nítorí náà, ọpẹ́ ni fún Olúwa. Ọ̀run ṣíṣí náà mo wá kà fún yín, ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhè Adébóyè, k'Olúwa kó túbọ̀ pẹ̀lú bàbá àti màmá wa sí i. Ọ̀nà yèyí àrìnyè ni wọ́n ń rìn. Àmín. Àkọlé táwọn máa gbéyàwó lẹ́yìn ni kíkojú kí ẹ̀mí èṣù máa gbé inú ẹni. Lẹ́ẹ̀kan sí i, kíkojú kí ẹ̀mí èṣù máa gbé inú ẹni. Èní tó jẹ́ ọjọ́rú, ọjọ́ 4 oṣù kejì ọdún 2026. Àkọ́sórí wa la ó rí nínú Matthew orí 8 ẹsẹ̀ 16 tó wí pé, nígbà tó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn olókùnrùn lára dá. Bíbélì kíkà wa tòní la ó rí nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 2 títí dé ẹsẹ̀ 20. Bíbélì kíkà wa tá a máa ń kà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan tòní la ó rí nínú Lẹ́fẹ́ntíkù orí 22 títí dé 23. Orin wa ẹ̀ní ní Nínú Kristi Nìkan. Kí a tó tẹ̀síwájú, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká fohùn gbogbo lé Ẹ̀mí Mímọ́ lọ́wọ́. Ẹ̀mí Mímọ́, olùkọ́ni tòótọ́, bàbá wa, ọ̀rẹ́ wa, àwọn tó wá fẹ́ ka ọ̀run ṣíṣí lónìí, wá bá wa pé wá tàn mọ́lẹ̀ sí kíkà náà, wá fi yé wa. Jésù Olúwa wa, àmín. Ẹ káàbọ̀ padà, èèyàn mi, ẹ ṣé ìgbà gbogbo. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣí kíkà tó ní pé ó jẹ́ ohun tó burú jáì kí ẹ̀mí èṣù máa gbénu ẹni. Nígbà tí ẹ̀mí èṣù bá ń gbé inú ènìyàn, ohun gbogbo nínú ayé ẹni náà ni yóò yí padà sí burúkú. Àwọn ẹni tí ẹ̀mí èṣù ń gbénu wọn sábà máa ń ba nǹkan jẹ́, kódà wọ́n máa ń para wọn run. Gẹ́gẹ́ bá ti rí nínú Bíbélì kíkà tòní, ẹ̀wẹ̀, bí ó ti wù kí ipò ẹni tí ẹ̀mí èṣù ń gbénu rẹ̀ ṣe lè tó, nípasẹ̀ àdúrà àti agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run á tú ẹni náà sílẹ̀. Ohun gbogbo tí Jésù sọ kò ju ọ̀rọ̀ péréte lọ, tí wèrè ará Gádárà náà sì gbà ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ líjíọ̀nù ẹ̀mí èṣù tí ń gbénu rẹ̀. Nítòótọ́, kò sí ohun tó ṣòro jù fún Ọlọ́run láti ṣe, gẹ́gẹ́ bá ṣe rí nínú Jeremáyà orí 32 ẹsẹ̀ 27. Èṣù kò ní ọ̀wọ̀ fún ipò, ẹ̀kọ́ tàbí iye owó tí ó ń dè rẹ̀ ní. Ó sì tún máa ń pinnu bó ṣe wù iye ẹ̀mí èṣù tí yóò gbénu wọn. Jésù Kristi. Fún àpẹẹrẹ, wèrè tó wà nínú Bíbélì kíkà tòní ní àwọn ẹ̀mí èṣù tó tó 1,000. Maria Magdalene ní ẹ̀mí èṣù méje, gẹ́gẹ́ bá ti rí nínú Lúùkù orí 8 ẹsẹ̀ 2, àti ọkùnrin nínú Máàkù ó ní ẹ̀mí èṣù kan, gẹ́gẹ́ bá ti rí nínú Máàkù orí 1 ẹsẹ̀ 21 títí dé 23. Bí ó ti wù kí ìkọlù tí ọ̀tá pinnu fún àtàwọn olùfẹ́ rẹ̀ ṣe le tó, mo pàṣẹ pé ó ti dòfo ní orúkọ Jésù. Àmín Jésù Kristi. Mo rántí ìgbà kan ní àwọn ọdún 1980 nígbà tí wọ́n sábà máa ń gbé àwọn tí ó ní ẹ̀mí wèrè wá sí ìpàgọ́ Ìràpadà, ní báyìí tó ti jẹ́ ìlú Ìràpadà, ní báyìí tó jẹ́ ìlú Ìràpadà, that means Redemption Camp, now Redemption City. A ó kó wọn sí inú ilé kékeré kan níbi tí a ó ti gbàdúrà fún wọn títí wọn ó fi gbà ìtúsílẹ̀. Ní ìgbà kan, ọkùnrin kan lára wọn, èyí tí Ọlọ́run ti ń bẹ̀rẹ̀ sí ní mú padà bọ̀ sípò lẹ́yìn ọjọ́ díẹ̀ pẹ̀lú wa, ó súré jáde, ó kígbe, "Ẹ gbà mí! Àwọn ènìyàn yìí ti ń gbé wèrè wá bá mi gbé." Bí ó tilẹ̀ jẹ́ pé arákùnrin yìí kò tí ì bọ̀ sípò pátápátá, ó kígbe jáde ní ìbẹ̀rù nígbà tí ó ṣalábàápàdé ẹlòmíràn tó ní ẹ̀mí èṣù tí a ṣẹ̀ṣẹ̀ mú wọ ilé náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn ọkùnrin méjèèjì náà bọ́ lọ́wọ́ ìdè èṣù. Ògo ni fún Jésù Kristi. Bí ó ti wù kí ẹ̀mí èṣù máa gbé inú ènìyàn tó, Ọlọ́run alágbára lè tú ẹni náà sílẹ̀, nítorí kò sí ohun tó ṣòro fún láti ṣe. Gẹ́gẹ́ bá ti rí nínú Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Àìmọye ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló wà nínú Bíbélì nígbà tí Jésù tú ènìyàn sílẹ̀ kúrò nínú ìfìyàjẹni èṣù nípa sísọ ọ̀rọ̀ kan. Nígbà tí ó bá ń rán ọ̀rọ̀ rẹ̀, ìwòsàn àti dáǹdè yóò tẹ̀lé. Eléyìí tá a rí nínú orin Dáfídì orí 47 ẹsẹ̀ 20 tó wí pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n lọ́wọ́ ìparun. Mo gbàdúrà pé Ọlọ́run yóò rán ọ̀rọ̀ rẹ̀ sí èyíkéyìí ẹ̀ka ayé rẹ tí èṣù ti lè máa ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Àmín Jésù Kristi. Ìwọ yóò sì gba òmìnira rẹ pátápátá ní orúkọ Jésù. Àmín Ọlọ́run, àmín, àmín, àmín Ọlọ́run. Kókó ọ̀rọ̀ tí bàbá wa bá a sọ níbí báyìí ni pé ìpele ẹ̀mí èṣù yòówù kí ènìyàn máa ní ìrírí rẹ̀, a lè tú sílẹ̀ nípasẹ̀ àdúrà àti agbára inú ọ̀rọ̀ Ọlọ́run. Ìpele ẹ̀mí èṣù yòówù kí ènìyàn máa ní ìrírí rẹ̀, a lè tú sílẹ̀ nípasẹ̀ àdúrà àti agbára ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹlòmíì lè ní, "Ah, Ọlọ́run ṣe mọ́ ọlọ́gán, Ọlọ́run jẹ́ rógun àrùn ọpọlọ." Ọlọ́run ẹ kò sí bí ẹlòmíì ẹ̀mí èṣù titi ẹ̀ ní bíi tí bàbá bá sọ lánàá pé addiction. Ẹ̀mí èṣù ẹlòmíì lè addiction sí nǹkan kan pàtó. Nǹkan kan tó bá addicted to, nǹkan kan tó bá gbé kọjá Ọlọ́run rẹ̀, ó ti ń bọ́ nìyẹn, ó ti dẹ̀mí Kẹ́mí. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, ẹ ṣé a tún ti kọ́ lẹ́yìn. Gbogbo ibi tó kù díẹ̀ káàtó nínú ayé wa tí ẹ̀mí èṣù ti lè máa lúgọ, Olúwa bá wa bá wí, kó sì bá wa gbọ̀n jáde. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin ènìyàn mi. Bí Olúwa bá fàpadà bọ̀rẹ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí, a ó máa gbéyẹ̀wò lọ́la pé oúnjẹ tí ń gbanilà lẹ́ẹ̀kan sí, oúnjẹ tí ń gbanilà. Àmọ́ kó tó dọ̀la, ó dàbọ̀.